Gbogbo ohun tí a ń sọ yìí, bí Fúlàní ṣe ṣe nìyẹn ní Mali, Senegal, Guinea, Burkina Faso, Niger, tó fi dé gbogbo Chad, Cameroon, even Ghana, Central African Republic. Kò síbi tán ti dalẹ̀ rú, tí wọ́n gbalẹ̀ lọ́wọ́ nílẹ̀, tí wọ́n dẹ̀ ń kọ́ sí wàhálà. Tẹ́ ẹ bá wò ó, kò wá síbi tí wọ́n lọ tí wọ́n ti lọ dá wàhálà sílẹ̀ tí ẹ̀sìn Islam ti sí níbẹ̀, káwọn tó wá fi ẹ̀sìn da àárín àwọn èèyàn rú, torí pé ohun tán máa ṣe náà ni pé wọ́n á kọ́kọ́ divide àwọn ọmọ ìyá, tàbí kẹ̀ kán farabalẹ̀ kán wò ó pé ok, ṣé wàhálà kan ti wà nílẹ̀ láàárín àwọn ará bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kán wá gbàbẹ̀, kán gbàbẹ̀ wọlé. Ká fi tọ̀rọ̀ ti àwọn bọ́n ṣe gbalẹ̀ lọ́wọ́ Haúsá, ká fi yẹn sílẹ̀, ká tún bọ́ sí orí bí wọ́n ṣe gbalẹ̀ lọ́wọ́ àwọn Nupe tá a mọ̀ sí Tápà. Tí ẹ bá wo Bídà, Lapai, Láfíàjì, tí bá ti sọ pé Láfíàjì, Ṣòǹgà, àwọn yẹn ti bọ́ sí Kwara State, ṣùgbọ́n Bídà, Ágàí, Lapai, àwọn yẹn ti wà ní ọwọ́ òkè. Àwọn yẹn wọ́n wà ní Niger State, ìlú àwọn Nupe nìyẹn. Ọba Nupe ló ń jẹ níbẹ̀. Ṣùgbọ́n ní 18th century làwọn náà gbàlejò ọ̀ràn, late 18th century, tí ọ̀gbẹ́ni Fúlàní kan láti Kebbi State, tá a mọ̀ sí Kebbi State lónìí, lòun náà ló dé sí Bídà. Wọ́n pè ní Malam Dendo, ṣùgbọ́n orúkọ ẹ̀ gangan ó ní Mohammed bin Fatih, but Malam Dendo yẹn ni wọ́n máa ń pè, bọ́pọ̀lọpọ̀ ṣe ń pè mí náà ní Grandpa Ọ̀rànmíyàn lónìí. Malam Dendo yìí ló dé tó farabalẹ̀ wòye ọ̀nà wo ni wọ́n tún lè gbà láti conquer àwọn Nupe. Ẹ dẹ̀ má gbàgbé, àwọn Nupe yìí náà wọ́n ti ń ṣe ẹ̀sìn Islam kí Malam Dendo tó débẹ̀ o. Ọba Nupe tó kọ́kọ́ jẹ́ mùsùlùmí, ó ti jẹ ní 1770 tó jẹ́ mùsùlùmí, so kò ń ṣe pé bóyá nǹkan tí wọn ti máa ṣe ẹ̀sìn Islam. Ṣùgbọ́n nígbà tí Malam Dendo dé, ó lọ kó àwọn èèyàn wọlé, ó lọ mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wọlé. Ṣùgbọ́n unfortunately fún àwọn tí Nupe náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, Bídà ó ní bí orírun àwọn Nupe, bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ orírun tí àwa ọmọ káàrọ̀ òjíire, tí orírun ti àwọn Haúsá tí ìyẹn wà ní Daura, níbi tí Buhari ń gbé ní Katsina State, bẹ́ẹ̀ làwọn tí Nupe náà jẹ́ Bídà. Ìgbà tí Malam Dendo yìí débẹ̀, unfortunately fún àwọn náà, kẹ́ lè mọ bí Fúlàní ṣe máa ń operate, ọba Muazu Etsu Nasu, Etsu làwọn máa ń pe ọba wọn, bí ká sọ pé ọba Etsu, Etsu Nupe. Etsu Muazu ó ṣẹ̀ṣẹ̀ kú. Ìjà wá bẹ́ sílẹ̀ láàárín àwọn ọmọ oyè, àwọn cousin méjì. Ìkan Majiya, cousin yẹn jẹ́ sí ẹni tá a lè pè ní bí àrólé tó jẹ́ Jìmáyà, ọmọ tí ọba tó kú, Jìmáyà àti Majiya, ẹ̀mí Jìmádà àti Majiya. Now, ìjà yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé faction ti wá pín sí méjì. Àwọn faction kan, wọ́n pa àwọn yẹn ní Yizazi, àwọn kan wọ́n pè wọ́n ní Gbangbazi. Àwọn tí Majiya yẹn tó jẹ́ cousin ti ọmọọba Jìmádà, àwọn ni Yizazi, then Gbangbazi ní ti faction ti Majiya náà. Bá pín sí méjì, bọ́n ṣe pín ìlú sí méjì nìyẹn. Làwọn faction ti Jìmádà, àwọn wà ní east, àwọn tí kíní wà ní west, Majiya. Wọ́n wá ń bá lọ bẹ́ẹ̀. Malam Dendo wá ń wòye bí Fúlàní Malam Dendo ṣe lọ bá àwọn tí Majiya nìyẹn, wípé òun á support ẹ̀ láti kógun ja àwọn tí Jìmádà. Ká má fọ̀rọ̀ gùn ṣá, pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun tí wọ́n kó fún un, wọ́n dẹ̀ máa lọ ń gba ọmọ ogun látọ̀dọ̀ Sokoto, torí wọ́n ti establish caliphate wọn ní Sokoto.
Wọ́n kógun ja àwọn tí Jìmádà, wọ́n ṣẹ́gun wọn. Bọ́n ṣe ṣẹ́gun wọn, inú Jìmáyà dùn, ó dọba. Ṣùgbọ́n kọ́ nígbẹ̀ngbẹ̀yìn, níṣe ni àwọn Fúlàní náà tún gbógun ti àwọn tí wọ́n help láti pa ọmọ ìyá wọn, láti gba ibẹ̀ yẹn, wọ́n wá pa òun náà. Ká má fa ọ̀rọ̀ gùn, by 1835, ọmọ Malam Dendo, Usman Zaki, ó ti di ọba lé àwọn Tápà, lé àwọn Nupe lórí. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, ó ti ránṣẹ́ sí Sokoto wípé àwọn tó ti gba establish another emirate o. Sokoto á tún bẹ̀rẹ̀ sí protect wọn. Nọ́mbà tún garùn láti dídá, ah, ègbó tún nìyẹn, ah, ọba Tápà náà ló tún jẹ níbẹ̀ yẹn. Nọ́mbà tún bọ́ sí Lapai, wọ́n tún pa wọ́n bẹ̀, wọ́n tún gba ìjọba lọ́wọ́ wọn. Wọ́n bọ́ sí Agai, wọ́n tún gbàjọba lọ́wọ́ wọn. Wọ́n tún bọ́ sọ́wọ́ ìsàlẹ̀, bí mo ṣe sọ síwájú, Láfíàjì, ìyẹn wà Kwara State, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Wọ́n bọ́ sí Ṣòǹgà, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Ó wá jẹ́ gbogbo ibi tí wọ́n ti ń jẹ Ẹ̀sù Nupe, ọba Nupe, tó jẹ́ pé ìran wọn ló ń jọba níbẹ̀. Bí Fúlàní ṣe conquer gbogbo wọn tán, gbalẹ̀ lọ́wọ́ wọn nìyẹn, tán tó sọ wọn di ẹrú títí dòní. Nígbà táwọn òyìnbó dé, àwọn Nupe tiẹ̀ gbìyànjú láti pé kí wọ́n fa ojú òyìnbó mọ́ra, pé kí wọ́n bá wọn gba ilẹ̀ wọn padà. Ṣùgbọ́n imperialist journey àti òyìnbó àti Fúlàní, torí Fúlàní àti òyìnbó wọ́n jọ ń ṣe deal ni, torí nígbà tí òyìnbó tó dé ní Fúlàní ni wọ́n ti conquer northern Nigeria. So ìgbà táwọn gan dé, wọ́n ti rí pé báwọn náà ṣe ń ronú làwọn náà ṣe ń ronú, so náà ṣe deal pẹ̀lú wọn tá a fi wà lábẹ́ wọn dì sí. Ọ̀rọ̀ bòmí, ọ̀rọ̀ ọjọ́ mi ní ibẹ̀ yẹn. Ká má fọ̀rọ̀ gùn, ká tó sọ̀rọ̀ nípa ti Ìlọrin tí gbogbo wa mọ̀. Gbogbo wa la mọ̀ bí ó ṣe jẹ́ pé Àfọ̀njá òun náà ó gbàlejò ọ̀ràn, lẹ́ni tí gbogbo wa mọ̀ sí Álímì Sọ́líù Jìntà gangan ní full name, but Álímì la mọ̀ sí. Nígbà tí Aláàfin tó jẹ ní àsìkò yẹn, Aláàfin Awólẹ̀, tóun àti Àfọ̀njá tí wọ́n ń jà, tálàfin lọ bá Álímì pé kó ṣàánú láti fún un ní ọmọ ogun láti kojú Aláàfin. Álímì Fúlàní ni tó ń gbé ní Ìlọrin ní time tí Àfọ̀njá wà níbẹ̀ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ká má fọ̀rọ̀ gùn, Álímì support Àfọ̀njá, wọ́n ṣẹ́gun Awólẹ̀, táwólẹ̀ fi ṣí igbá tó fi kú. Now, Abdulsalam tó jẹ́ ọmọ Álímì, wọ́n àtàwọn ọmọ ogun Álímì, wọ́n wá darapọ̀ mọ́ Àfọ̀njá. Àfọ̀njá náà ti túra sílẹ̀ pé, ah, àwọn tán help òun yìí. And in fact, wọ́n bá Álímì sọ pé kó jẹ́ kán pa Àfọ̀njá kán lè gbàjọba Ìlọrin náà, ṣùgbọ́n Álímì kò gbà. Ṣùgbọ́n wọ́n ní sùúrù títí tálímì fi kú. Àwọn náà wá fi study Àfọ̀njá. Ká má fọ̀rọ̀ gùn, gbogbo wa náà la mọ̀ ohun tó gbẹ̀yìn ọ̀rọ̀ Àfọ̀njá. Àwọn Fúlàní náà ni wọ́n pa. Òru ní Fúlàní jà, nígbà tó o bá tiẹ̀ ro kan ẹ̀ náà máa wá attack ẹ̀ ni wọ́n pa tán, tafà sí tafà sí, tó yẹ pé títí títí tí tó fi di pé Àfọ̀njá fúnra ẹ̀ ó gbẹ̀mí mì. So bí àwọn Fúlàní wọ́n ṣe gbàjọba Ìlọrin nìyẹn, tí Abdulsalam ọmọ Álímì tó fi jẹ the first emir ní Ìlọrin, tá ń bá yí títí di ìsìn. Ṣùgbọ́n kí wá ṣe pé bóyá àwọn bàbá wa wọ́n káwọ́ gbéra bẹ́ẹ̀. Nígbà táwọn Ọ̀yọ́ ti lọ jẹ ọba mi lẹ́yìn táwólẹ̀ ti kú, ọ̀pọ̀lọpọ̀ ogun náà ni àwọn bàbá wa ni wọ́n gbé dìde láti pé kàn lọ gba Ìlọrin padà. Bákan náà làwọn Haúsá náà ṣe, torí àwọn Haúsá náà, lẹ́yìn ìgbà tán gba Gòbìrì yẹn, Sókótó tán, kò ṣe pé àwọn náà káwọ́ gbéra o. Ní nǹkan bíi 30 years láti 1808, 1809 tán ti gba Gòbìrì, wọ́n bá wọn jà títí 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 títí, the last one, I think 1830.
Five or so ni wọ́n jagun yẹn dà. Ìyẹn ni ogun Gawakuke tí Fúlàní tó ń conquer wọn kan tó wá give up. Now, bákan náà ni àwọn bàbá wa náà bá wọn jagun, ṣùgbọ́n mo máa bẹ̀rẹ̀ sí mú àwọn nǹkan tí mo fẹ́ ká dìmú nínú àwọn ìtàn yìí, torí mo ń ṣe àwọn ìtàn yìí ní ṣókí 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 ṣókí, torí ọ̀rọ̀ sì pọ̀. Gbogbo ogun táwọn bàbá wa jà, torí by 1835 àwọn Fúlàní wọ́n ti gba Ọ̀yọ́ ilé, tán ti destroy Ọ̀yọ́ ilé pátápátá. But before then, àwọn bàbá wa ti ja ogun oríṣiríṣiríṣiríṣiríṣi láti pé kán gba Ìlọrin padà. Wọ́n lose àwọn ogun yẹn ni wọ́n rí Fúlàní conquer. The last one tí wọ́n jà pàápàá téèyàn fi gbọ́dọ̀ gbé kudos fún àwọn bàbá wa ní ogun múgbàmúgbà. Ogun múgbàmúgbà yẹn, òun ni wọ́n jà gbẹ̀yìn, tó yẹ pé táìmù gbà tán jagun yẹn gan, ìyàn, famine, ìyàn wà, nítorí gbogbo ogun ìtàn ti jà sẹ́yìn táwọn èèyàn lè lọ sóko. Síbẹ̀síbẹ̀, àwọn bàbá wa sì ń jà pé a fẹ́ gba Ìlọrin padà, tí wọ́n rí Fúlàní ṣẹ́gun. Kí wá nìdí tán fi rí Fúlàní ṣẹ́gun? A máa tún sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀kọ́ náà tún wà mẹ́yẹn, torí àwọn ẹ̀kọ́ gan mo ṣe ń sọ àwọn ìtàn yìí. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí put wọn together, àwọn àkíyèsí tá a gbọ́dọ̀ mọ̀, nítorí pé ìgbà tí àwọn Ọ̀yọ́ ń ja àwọn ogun yìí láti gba Ìlọrin padà, àwọn tí wọ́n ogun tí wọ́n ń lose, àwọn àwa ìran káàárọ̀ òjíire, a máa ń ṣe nǹkan wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbá á ṣe tiẹ̀ lọ́tọ̀, Èkìtì á ṣe tiẹ̀ lọ́tọ̀, Ìjẹ̀bú á ṣe tiẹ̀ lọ́tọ̀, àwọn Ìgbómìnà á ṣe tiwọn lọ́tọ̀, àwọn Ìbàdàn á ṣe tiwọn lọ́tọ̀. So àwọn Ọ̀yọ́ ni wọ́n lọ dájà ogun yìí tí Fúlàní dẹ̀ ń ṣẹ́gun títí tán fi wá pa Ọ̀yọ́ ilé rẹ́ ní 1835. Ìgbà tó máa di 1836 làwọn Fúlàní fúnra wọn wá wò pé yes, ní táwọn tiẹ̀ ti destroy Ọ̀yọ́ lè, àwọn gbọ́dọ̀ kúkú wá ṣẹ́gun gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ni jihad tí wọ́n gbé dìde ní 1836 títí wọ 1840. Wọ́n dẹ̀ ń jagun yẹn bọ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń gba gbogbo ilẹ̀ Yorùbá títí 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 wọ́n dẹ̀ gbà dé Òṣogbo. Nígbà tí wọ́n wá dé Òṣogbo ní 1840, ìgbà yẹn ni ẹnu Yorùbá tó kò, làwọn bàbá wa tó fi ìmọ̀ ṣọ̀kan, ni wọ́n wá jáwọ́ nu kán máa bára wọn jagun pé, à, ẹgbọ́n náà, gbogbo àwọn tí a dá, àwọn bàbá wa ti Ọ̀yọ́ tá a dá dá ogun yìí, tí Fúlàní dẹ̀ fi pọ́n wọ́n ń gbalẹ̀ Yorùbá bọ̀ tán ti dé Òṣogbo yìí, gbogbo wa má gbọ́dọ̀ dìde sí ohun tó ń ṣẹlẹ̀ yìí mà ní gbogbo àwọn Ìbàdàn tí gbogbo wa ṣe mọ̀, àwọn Ìbàdàn warriors ni wọ́n lead. Ẹ̀gbá dá sí, Ìjẹ̀ṣà já sí, Ifẹ̀ dá sí, Ìjẹ̀bú dá sí. Ká má fọ̀rọ̀ gùn, làwọn bàbá wa tó wá conquer Fúlàní ní Òṣogbo ní 1840. 1840 tán conquer àwọn yẹn náà, a lè ṣe ká má rí àwọn ọmọ àlè kọ̀ọ̀kan bá a ṣe ní wọn ní àárín wa náà lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wọ́n mú lára àwọn tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire náà tó ń jà fún Fúlàní láti gbalẹ̀ Yorùbá nígbà yẹn náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn bàbá wa pa wọ́n dànù. Àwọn tán wá jọ ọmọ ogun Fúlàní, wọ́n dá wọn padà fún Ìlọrin. Kẹ́ lè mọ̀ bí àwa ẹ̀yà ọmọ káàárọ̀ òjíire bá a ṣe jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ wá lójú. Àwọn ọ̀dàlẹ̀ àárín wa tí wọ́n mú yẹn, Ọlátẹ́jú àti Ajíkòbọ̀, wọ́n pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìyẹn ní 1840. Ṣùgbọ́n Fúlàní ni Fúlàní máa máa jẹ́. Fúlàní ò tún dúró, wọ́n tún wá opportunity. 38 years later tí wọ́n tún ja ogun Jálumi, ogun Ìkìrun ní Ìníṣà, táwọn Ìkìrun, Ìjẹ̀ṣà tí wọ́n fẹ́ kúrò lábẹ́ àwọn ti Ìbàdàn, Fúlàní tún darapọ̀ mọ́ wọn láti tún kọjú ogun sí àwọn Ìbàdàn. Ṣùgbọ́n Ọlọ́run tún bá àwọn bàbá wa ṣe, wọ́n tún ṣẹ́gun. Mo kàn sọ àwọn ìtàn yìí ní ṣókí ṣókí ṣókí, bọ́n ṣe conquer Haúsá, bọ́n ṣe conquer àwọn ti Nupe àti Ìlọrin. Kí làwọn ẹ̀kọ́ tí mo fẹ́ ká dìmú nínú àwọn ìtàn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Fúlàní Wọ́n máa lo ẹ̀sìn láti divide yín kán lè ráyè wọlé. Tí wọn ò bá lo ẹ̀sìn, wọ́n á dúró de opportunity pé kíjà kan ti wà láàárín yín, kán wá mú side kan, kán ní a máa ràn ẹ́ lọ́wọ́ láti gbógun ti ọmọ ìyá ẹ̀. Tán bá ṣẹ́gun yẹn tán, wọ́n máa padà pàwọ́ náà ní tí wàá wá di ẹrú. Fúlàní, wọ́n máa ń ní sùúrù, wọn kì í kánjú o, wọn ò dẹ̀ kì í give up lórí ohun tán bá fẹ́ achieve. Wọ́n lè du wọ́n tán bá mọ̀ pé àwọn fẹ́ achieve nǹkan kan tán ti ń plan ẹ lónìí, ẹni tó ń lead wọn, ó lè jẹ́ bàbá 70, 80 years, ó dẹ̀ máa múra sí kankan. Wọ́n dẹ̀ mọ̀ pé káwọn tó achieve kíní yẹn, ó lè take àwọn ní another 30 years. But Fúlàní ò ní sọ pé nítorí pé kò likely kóun sí láyé mọ́ kán tó lè achieve kíní yẹn, kó má fi gbogbo ẹ̀mí ẹ̀, kó má fi ṣe nǹkan yẹn. Fúlàní, mi ò, èyí tó máa ń dùn mí jù ni pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwa ìran káàró òjìrè, pàápàá àwọn tá a pè ní olórí. Torí ìwọ tó bá jẹ́ olórí, olórí nínú ẹ̀sìn ni o, olórí nínú òṣèlú ni o, olórí ní lọ́balọ́ba ni o, tí a bá mú ọ̀rọ̀ Fúlàní ní òkúnkúndùn, torí pé tí ò bá ń ṣe pé àwọn bàbá wa tí wọ́n ti ja àwọn ìjà Ìsẹ́yìn lónìí, kò ní sí ìwọ tó sọ pé o jẹ́ senator náà fún ilẹ̀ Yorùbá, o jẹ́ senator kan fún ibì kan lábẹ́òkúta, fún ibì kan níjẹ̀bú, ibì kan lẹ́kìtì, Oǹdó, Ìbàdàn, Ọ̀yọ́, Àkúrẹ́, Ọ̀wọ̀. Kò ní sí nǹkan tó ń jẹ́ ọmọ Yorùbá tó ń jẹ́ senator, àbí tó ń lọ sí House of Rep, àbí tó ń di ààrẹ, àbí tó máa di gómìnà. Fúlàní ni ò bá jẹ́. Ẹ jẹ́ ká wá wò lónìí láti ilẹ̀ Haúsá, gbogbo tán ti conquer yẹn. Tá a bá sọ̀rọ̀ ilẹ̀ Haúsá lónìí, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé àwọn Bauchi, Gombe, Kaduna, gbogbo àwọn Adamawa tó jẹ́ pé wọn tiẹ̀ kì í ṣe core Haúsá state. Ẹ jẹ́ ká kàn focus lé orí àwọn core Haúsá state tó wà ní north. Mẹ́fà ni wọ́n. Bá a ṣe ní core Yorùbá state náà mẹ́fà ní south: Ọ̀yọ́, Ògùn, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun àti Lagos. Bẹ́ẹ̀ náà la ní mẹ́fà, ṣùgbọ́n a mọ̀ pé àwọn state kọ̀ọ̀kan wà tí ò sí Yorùbá ń bẹ̀, bíi Delta, I mean, tí ò ń ṣe core Yorùbá state, ṣùgbọ́n Yorùbá wà ń bẹ̀, bíi Delta, Edo, Kogi àti Kwara. Bó ṣe rí nílẹ̀ Haúsá náà nìyẹn. Àwọn tó wá jẹ́ mẹ́fà tó jẹ́ core Haúsá state yẹn: Sokoto, Kebbi, Zamfara, Jigawa, Kano àti Katsina. Mẹ́fẹ̀ẹ̀fà lónìí ni o, lánàá ni o, gbogbo àwọn tán jẹ́ gómìnà wọn, Fúlàní. Ẹ lọ wo gbogbo àwọn tán jẹ́ senator wọn, House of Rep members wọn, House of Assembly wọn, àwọn wo ló wà ń bẹ̀? Fúlàní. Ẹ kàn máa rí Haúsá Fúlàní kọ̀ọ̀kan tó máa là wọ́n láàrin. Ẹ wá wo gbogbo àwọn towns and cities tó wà ní abẹ́ gbogbo àwọn state tí mo kà sílẹ̀ yìí, gbogbo àwọn tá a lè pè ní ọba, emir ní gbogbo àwọn ibi tí mo sọ sílẹ̀ yìí, àwọn wo ni? Fúlàní. Afọbajẹ, Fúlàní. Àwọn indigenous people wa ń kọ́? Àwọn Haúsá gangan tán jọ ọmọ onílẹ̀, àwọn náà máa wọṣọ bíi green, tán máa dé fìlà pupa, tán máa ṣe wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́wọ́ lẹ́yìn emir. Àwọn ti di ẹrú. Aṣọ tán dẹ̀ àtìrandíran wọn tán máa wò kú nìyẹn. Tí àwọn bàbá wa ò bá ṣẹ́gun wọn, 1840, 1878 ta kà sílẹ̀ yìí, bí ìran Yorùbá ò bá ṣe rí lónìí ní ìran Haúsá ṣe rí lónìí. Òun ni ohun táwa ń sọ tí àwọn Àkànbí Ọlọ́ba, MS Bàbá Olówó Èkó, gbogbo àwọn ìyá wa, Òṣàtọ́lá, Mọ́líká, ẹgbẹ́ Big Joe, Sayana, ohun tí ó dá lé lórí nìyẹn pé àwọn aráabí yìí fẹ́ gba ilẹ̀ ni. Wọ́n ní ètekéte, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó yẹ wá wò, mo sọ lẹ́ẹ̀kan, Daura ó ní orírun àwọn ìran Haúsá. Bídà òun ni orírun àwọn Tápà, àwọn Nupe. Ẹ wá wo ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ní tiwa, ṣùgbọ́n Ọ̀yọ́ ní ilé agbára wa. Aláàfin Ọ̀yọ́, òun ló máa sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò láti pé kán kógun ja ibikíbi láti protect ilẹ̀ Yorùbá.
So wọ́n mọ̀ pé Ilé Ifẹ̀ yẹn kò nítumọ̀. Ibi tí agbára ilẹ̀ Yorùbá wà náà ní Ọ̀yọ́, táwọn bá ti lè gba Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn irúnmọlẹ̀ tó jẹ́ pé ìran tí Ọlọ́run dá wa, àwa fúnra wa la mọ iyì ara wa, la mọ agbára àwọn irúnmọlẹ̀ wa. Wọ́n destroy Ọ̀yọ́ ní tòótọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ibi tá a mọ̀ sí Ọ̀yọ́ lónìí, òun kọ́ ni Ọ̀yọ́ àkọ́kọ́. Wọ́n dá Ọ̀yọ́ mi sílẹ̀. Ká ní pé wọn ò tún gbé Ọ̀yọ́ dìde ni, àbí pé wọ́n kàn rí wọn conquer pátápátá níbẹ̀ yẹn, ibi tí Fúlàní ọba tún ti gba agbára ilẹ̀ Yorùbá nìyẹn. Kẹ́ ẹ lè mọ báwọn ará bíi bí wọ́n ṣe ń operate láti ìgbà tá àwọn bàbá wa ti wá ṣẹ́gun wọn létí 40 tá à ń sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ yìí o, wọn ò tí ì dúró o. Ọ̀tọ̀ ní kán jagun, ọ̀tọ̀ ní kán lo ọgbọ́n àti ète o. Ọgbọ́n àti ète wo wá ní Fúlàní ń lò láti ìgbà yìí títí di òní? Òun náà ni pé wọ́n ti farabalẹ̀, wọ́n ti study wa, wọ́n ti mọ irú ìran tí ìran Yorùbá ń jẹ́. A kì í ní àkíyèsí, ẹnu wa ò kì í tètè kò, a dẹ̀ ti máa ń gbàgbé nǹkan. Wọ́n dẹ̀ mọ̀ wípé àti conquer wa, ó máa gba àsìkò, planning ni. Wọ́n dẹ̀ ti ń ṣe bọ̀ successfully, wọ́n ti ń ṣe bọ̀ successfully. Tẹ́ bá wà wò lónìí, Fúlàní pọ̀ ní àárín wa débi pé ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ọ̀rọ̀ àti ìṣe wọn lẹ́ẹ̀kan fi lè fura pé ó dàbí pé Fúlàní ni ọ̀gbẹ́ni, torí gbogbo ohun tó mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n mọ̀, wọ́n gbédè wa, wọ́n ń jorúkọ wa, ilẹ̀ wa náà bí wọn sí tán dàgbà sí. Ṣùgbọ́n ẹ máa rí àwọn ọ̀rọ̀ tí ọmọ àlè tó jẹ́ pé ẹnu ọmọ àlè nírú ẹ̀ ti lè máa jáde, lè máa fi fura pé à, ó dàbí pé Fúlàní ni ọ̀gbẹ́ni. Wọ́n ti fẹ́ wa lọ́kọ, wọ́n ti fẹ́ wa níyàwó, wọ́n sò pọ̀ ní àárín wa tán ti darapọ̀ gidi gan. Ibi tí wọ́n ti ń dilute gbogbo nǹkan tá à ń pè ní ìran Yorùbá nìyẹn. Wọ́n ti ń sáwọ̀ wá ní àárín ní gbogbo ọ̀nà. Tẹ́ ẹ bá wo gbogbo láti Ìlọrin wá, gbogbo Òkè Ògùn yẹn, gbogbo èmi ni ẹ̀yìn ẹ̀ Ṣakí, Gàngán, Ìbàràpá méjèèje, Ìgbòho, Làlátẹ̀, Igbóọrà, gbogbo àwọn dé gbogbo Ẹdẹ, Ìlọrin, Òṣogbo tá à ń sọ yìí, ẹlòmíì báyìí wàá rò pé ọmọ Yorùbá ni 100%, tí ì tẹ́ ṣe pé bóyá 50, pé half half, pé Yorùbá Fúlàní. Fúlàní agbédè tó gbọ́, àjorúkọ òun náà àjorúkọ ẹ. Ṣùgbọ́n gbàtọ́ ẹ̀ ti jẹ́ pé orúkọ mùsùlùmí, kéèyàn máa jẹ́ Muhammed Yusuf, wàá rò pé Yorùbá náà ni tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, torí pé ìta ti sọnù ti pọ̀ jù. Ọ̀rọ̀ bòmíì nìyẹn. So òun ni mo fẹ́ pe àkíyèsí wa sí wípé gbogbo ẹni tó bá ń wo àwọn show táwọn MS Bàbá máa ń ṣe, tá a sọ pé ẹ kàn tako ẹ̀sìn ní, ẹ kàn tako ẹ̀sìn ní, kì í ṣe pé tako ẹ̀sìn, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Eléyìí ni ká kọ́kọ́ dìmú wípé ìyàtọ̀ wà láàrin kéèyàn máa ṣe ẹ̀sìn àti kéèyàn máa ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ni ẹni tó ṣe tó rò pé òun ṣẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọ káàròjire tó ń bú àtìrandíran babalá bàbá ẹ̀, ó ń fira ẹ̀ṣẹ̀ sìn ara tiẹ̀ gangan tí ó mọ̀, ó ń fi ìran ẹ̀, ó fi ń ṣe ẹ̀sìn, àti gbogbo ẹbí ẹ̀ pátápátá ló fi ń ṣe ẹ̀sìn. Ohun tí èmi ń dìmú nínú nǹkan tí wọ́n ń sọ ni pé tó o bá tiẹ̀ máa ṣe ẹ̀sìn, jẹ́ kí ìjẹ́ ọmọ Yorùbá ẹ̀ kó come first. Ọ̀pọ̀lọpọ̀ ogun tá a kà sílẹ̀ yìí, gbogbo àwọn bàbá wa tán jà, wọ́n ṣẹ̀sìn Islam náà. Tẹ́ bá tún wá wo bá ṣe mú ẹ̀sìn Islam ní ilẹ̀ Yorùbá nísìn sí bí àwọn baba ńlá wa ṣe mú nígbà yẹn, ẹ rí i pé ó yàtọ̀. Ìjẹ́ Yorùbá ni àkọ́kọ́ lọ́dọ̀ àwọn baba ńlá baba wa. Àwọn mọ̀ pé ọ̀tọ̀ ni kí mo jẹ́ Yorùbá, kí n jẹ́ Mùsùlùmí, ọ̀tọ̀ ni pé ká sọ pé Fúlàní, a máa wá gbà fún Fúlàní gẹ́gẹ́ bí olórí nítorí pé àjọ ń jẹ́, àjọ ń ṣe ẹ̀sìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjẹ́ Yorùbá must come first. Ìgbà yẹn ni ẹnu fi gbọ́dọ̀ kò. Ìṣọ̀kan ó ṣe pàtàkì. A sì máa padà sórí àwọn eléyìí torí mo ní pele méjì ni Ọ̀rọ̀ yìí máa dálé lórí. Ìpele kejì, nítorí ọjọ́ ń lọ, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn. Òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé rí, a gbọ́dọ̀ má sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Mo yìí sọ síwájú program ẹ̀bẹ̀ show táwọn olówó Èkó máa ń ṣe àtàwọn MS bàbá, bóní kálukú ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ń takò ẹ̀sìn, wọ́n ń takò ẹ̀sìn ni. Àwa kan rí nírí pé èmi á sọ tinú tèmi bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ pé wọ́n takò yẹn, ó dùn mọ́ mi pé wọ́n ń takò, wọ́n ń tú àwọn àṣírí jáde, ó dùn mọ́ mi dáadáa ní pàápàá. Kí nìdí? Oníṣẹ̀ṣe lèmi, wọn ò dẹ̀ bí mi sínú ẹ̀. 34, 35 years ago, fúnra ara mi ni mo ní láyé mi ò ní ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́. Èmi náà jáde, Germany ni mo ń gbé nígbà tí mo ń sọ yìí. Mo ti sọ̀rọ̀ yìí dáadáa láìmọye ìgbà lórí àwọn ètò rẹpẹtẹ sẹ́yìn, torí ọ̀nà tèmi gbà jáde tí mo sọ pé mi ò ṣe ẹ̀sìn hallelujah yìí mọ́, ó tó nǹkan tá a lè fi ṣètò láàyè ọ̀tọ̀. Mi ò lè máa repeat yẹn bíbáyìí. Bọ́n tí mo ń try láti sọ ni wípé bí wọ́n ṣe wá bí mi sínú ẹ̀ yẹn, tí mo dàgbà sínú ẹ̀, tí ọmọ ọdún 4 mo wà tí bàbá tó bí mi tó ti kú, ìyá mi ló tọ́ mi dàgbà, adẹ̀jẹ́ mẹ́rin. Mo nífẹ̀ẹ́ ìyá mi tí ó jẹ́ pé mo nífẹ̀ẹ́ ìyá mi, kọ́lọ́ bá mi foríjì ìyá yẹn bí tó bá wà lónìí. Mi ò èèyàn kan tí mo bẹ̀rù ní ayé, torí mo jẹ́ ọmọ líle ní kékeré gidi gan tààrà, kò tí ẹ̀sẹ̀ tó mọ̀ pé màá dàgbà láyé níbi tí mo jọmọ líle dé. Kò dẹ̀ sí nǹkan tí mo jọmọ líle sí náà ju pé mo hate ìyàn jẹ. Ìjà oníjà ni máa ń jà kiri, mi ò kí ń gbà, kò sẹ́ni ọ̀hún, kò sí kó gbé mọ́ dání máa kojú ẹ níwọ̀n ìgbà tí mo rí pé ó fẹ́ yàn yàn jẹ ni. So nígbà tí mo wá pinnu pé mi ò lè ṣe ẹ̀sìn Christianity mọ́, ìṣòro kan ni mo wá ní. Òun náà nìyá mi tó jẹ́ olóyè nínú church, tí mi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ìṣẹ̀ṣe. Mo kàn gbọ́ pé babaláwo, òrìṣà, mi ò mọ̀ nǹkan kan pẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wá máa lọ sí Nàìjíríà for the first time lẹ́yìn ìgbà tí mo ti make up mind mi pé mi ò ṣe ẹ̀sìn mọ́, mo wá, ẹ̀rù ń bà mí torí pé mo ti ready láti sọ fún ìyá mi pé èmi ò ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́ o. Kí ló dẹ̀ ń bà mí lẹ́rù? Bí mo ṣe nífẹ̀ẹ́ ìyá mi tó, mi ò nífẹ̀ẹ́ nǹkan tí ìyá mi á sọ pé ẹ́ a gbọ́dọ̀ gbọ́, o gbọ́dọ̀ ẹ́ o fẹ́ ṣe kí ni, kí ló ẹ́ irọ́. So ìyẹn ń bà mí lẹ́rù. Mo dẹ̀ mọ̀ pé kò sí ohunkóhun tí ìyá mi lè sọ, ìṣẹ̀ṣe yẹn ni máa ṣe, nítorí pé máa feel so stupid kí n ti mọ ohun tí mo mọ̀, ohun tí mo rí, ohun tí mo gbọ́ ní Germany tí mo fi make up mind mi pé ah, enough, mi ò bá wọn ṣẹ̀sìn mọ́, kí n tún wá sọ pé nítorí pé ìyá mi ní pé mi ò gbọ́dọ̀, ah, tí màá ní ìyá mi, ìyá ìyá, bàbá bàbá, ìyá ìyá, bàbá bàbá ńkọ́ níbi táwọn wà, ṣé inú tí wọ́n máa dùn pé lẹ́yìn ìgbà tí mo ti mọ̀ tọ́, mo tún sì ń ṣe ẹ̀sìn yìí? Ká má fọ̀rọ̀ gùn ṣá, kí n má lọ digress. Mo dé Nàìjíríà, mo pè ìyá yẹn jókòó, inú mi dẹ̀ dùn, irú ìyá tó lọ́n fún mi. Nígbà mo ní à, èmi ò ṣẹ̀sìn mọ́ nǹkan, ìyá mi ò sọ pé a gbọ́dọ̀ ṣe, ló béèrè pé kí nìdí. Bó ṣe béèrè pé kí nìdí báyìí, inú mi ti dùn. Nígbà tí mo tẹ ní mi ò ṣẹ̀sìn, ah, ìyá mi ní ṣe mùsùlùmí Islam ló wá fẹ́ ṣe? Mo ní Islam kẹ̀, mo ní rọ o, ṣe bí ẹ̀sìn mi wà, ṣe bí ẹ̀sìn àbáláyé ní tàwọn baba ńlá baba wa, ah, ìyẹn lèmi fẹ́ ṣe o. Ah, ìyá mi ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ sí ìlú òyìnbó dé lẹ́yìn ọdún mélòó ló wá ní o ṣe ẹ̀sìn Christianity mọ́? Ah, kí nìdí o, kí lórí? Inú mi dùn bí ìyá mi ṣe béèrè. Mo wá ṣe àlàyé. Nígbà mo ṣàlàyé tán, ìyá mi ní wow, wow, ah, ìyá mi ní pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí, àfi kó ń súre fún ẹ, kó ń dẹ̀ wíṣẹ́ ní lọ, kó ń dẹ̀ tiẹ̀ lẹ́yìn pé ohun tó fẹ́ ṣe, torí pé kò sí ohun tẹ́nìkan kan lè sọ mọ́ pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ ni mo fi dùn. Àtìgbà yẹn ṣá ni mo ti rìn ní ìlànà ìṣẹ̀ṣe. Ọpẹ́ dẹ̀ ní fọ́lọ́ lónìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tí mo ń try láti fàyọ gbà ni wípé ojú méjì làwọn yẹn fi ń wo ìkànnì àti àwọn ètò tẹ́ máa ń ṣe. Àwọn kan ní wọ́n ń takò ẹ̀sìn ni àbí wọ́n ń bú Islam àti Christianity. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀. Èyíkéyìí tó wù kó jẹ́ lọ́dọ̀ tèmi, tẹ́ bá náà ń takò náà ni, bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ta náà máa máa bú bàbá ńlá bàbá ẹ̀ tínú ẹ̀ máa dùn? Bí mo ṣe wà nínú ẹ̀sìn Christianity tó kí n tó sọ pé mi ò ṣe mọ́ yẹn, o ò lè máa sọ̀rọ̀ Ògún, Ọ̀rúnmìlà, nǹkan kan kó máa bú wọn tí a dẹ̀ ti mọ̀ nínú ìtàn pé bàbá ńlá bàbá wa ni wọ́n, kínú mi dùn náà. Kò tíì sí nǹkan tí àwọn ẹlẹ́sìn yìí ò ti sọ tàbí kan ti ṣe tán nípa ẹ̀sìn àwọn baba ńlá bàbá wa. So táwọn kan bá wá dìde nísìnyí tí kì í tiẹ̀ wá ṣe pé wọ́n ń bú, wọ́n ń fa àwọn nǹkan yọ nínú ìwé, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi mọ̀ kankan pa Islam, mi ò rìn nínú ẹ̀ rí, ṣùgbọ́n tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ wípé ẹ̀sìn tí ó bá bí Maitatsine, tí n bá ní Maitatsine, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ bá tí wọ bẹ́ẹ̀ bí 45 sí 50 years of age, ẹ lè má mọ àwọn tó ń jẹ́ Maitatsine. Àwọn tó bá ti ń wọ bí 45 sí 50 sókè lọ náà lè mọ, àbí sísàlẹ̀ lẹ́lẹ́ máa pé náà lè mọ àwọn tó ń jẹ́ Maitatsine. Àwọn náà dàbí Boko Haram tòní. Àwọn náà kọ́kọ́ wá pa wá rẹpẹtẹ ní Nàìjíríà ní early and mid 80s. Wọ́n pera wọn ní Maitatsine nígbà ayé Buhari, tí Buhari jẹ́ olórí ilẹ̀ wa ní 83 sí 85 làwọn Maitatsine, àwọn kọ́kọ́ ni àwọn tán kọ́kọ́ jáde bíi jihadist tán pa wá ní Nàìjíríà ńgbà yẹn. Lẹ́yìn àwọn Maitatsine, tipẹ́tipẹ́ lè ti mọ̀ pé ẹ̀sìn tó bá bírú àwọn yẹn, tó bí Boko Haram, ISWAP, Fulani herdsmen, El-Zakzaky, àwọn kan wọ́n ní Lakaru àbí Lakarawu or whatever tán tún jáde nísìn, tó Buhari fúnra rẹ̀, Rufai, Al-Suna, Al-Sayyaf, Al-Shabaab, Jamal Islamiyah, Daesh, ISIS, Hezbollah guerrilla, lọ bẹ́ẹ̀. Bí ẹ̀sìn ṣe pọ̀ tó láyé, tí ẹ̀sìn kan bá bí irú àwọn ọmọ báyìí, tipẹ́tipẹ́ lè ti mọ̀ pé ó yẹ kán tan ìmọ́lẹ̀ dáadáa sí irú ẹ̀sìn bẹ́ẹ̀, ká wo kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́. Ṣùgbọ́n èmi ò mọ kankan pa ẹ̀sìn, mi ò dẹ́ ń ṣe ní tí mo lè ever sọ pé mo fẹ́ lọ gbé Quran àbí mo fẹ́ lọ gbé Bible láti gbà mo ti kúrò nínú ẹ̀ pé mo fẹ́ lọ kà. In fact, the easiest way to lose me tèmi àti ẹ bá ní conversation ni pé kó kàn sọ pé Quran sọ pé àbí Bíbélì sọ pé, ní ẹsẹ̀kẹsẹ̀ báyìí brain mi ti switch off, mo lè wà pẹ̀lú ẹ̀, mi ò gbọ́n kankan mọ́. Ṣùgbọ́n ìwọ sọ pé Ifá sọ pé, gbogbo rárá mi máa dìde ní gbogbo etí mi mo fẹ́ gbọ́. Ṣùgbọ́n ọpẹ́ wa ní fọ́lọ́run pé ìkànnì mo kàn dẹ̀ ń gbóríṣiríṣi jàgídíjàgan, kógun jàlú, ogun bádìrú, pátá pupa, abókùsùn, wọn ní kán pa wọ́n, kán gé wọn lórí, kán wọ́n á pé, ah, really, really? Mo ti ń sọ pé wọ́n gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ tán mọ́lẹ̀ sí kíni, but mi ò kíà nítorí pé mo ti mọ̀ pé ó ní bó ṣe jẹ́ pẹ̀lú ẹ̀, nítorí gbogbo wàhálà oríṣiríṣi tá à ń rí káàkiri ayé tó ń ṣẹlẹ̀ àti nílùú wa lásán yẹ ká mọ̀. So mo sọ pé èmi o, ohun tó ń ṣe ojú tẹ́nibọ̀dì bá fi wò kò má tà, nítorí pé inú ìwé wọn náà ti ń kà jáde. And now, nígbà tí wọ́n bá wá sọ lọ tán sọ bọ̀, táwọn kan wá pè tí wọ́n máa wá argue, torí ń tọ́pọ̀lọpọ̀ wọn ò mọ̀ ni pé àwọn kan wà tán kan fọwọ́ lẹ́nu tán ń gbọ́ gbogbo argument ẹ̀. Ìgbà mìíràn tẹ́yìn náà bá bá wọn fà á, tẹ́yìn kan bá wọn fà á, it is not really about them, but àwọn kan wà tán wò tán dẹ̀ sì máa wò ó, tán máa make up mind wọn, torí àwọn máa wá láti defend ohun tí ò ṣe defend, because wọ́n ti ka kíní jáde, black and white ni ẹni wọn tú dáadáa, wọ́n tú dáadáa. Àti a máa wò pé, ah, ah, most of the time ó yẹ ká settle ilé once and for all lónìí. Wọ́n ní Allah ò kì í ṣọlọ́run, ẹ lọ́lọ́run ni.
Ok, fine. Èdè yẹn, èdè àwa ọmọ káàárọ̀ oòjíire ni. Wọ́n ti ń sọ lórí ìkànnì tipẹ́tipẹ́, ṣùgbọ́n nígbà tẹ́ bá wá argue, tẹ́ máa lọ mú ẹ̀rí àwọn ms bàbá àtàkùn bí ọlá bá tiẹ̀ gbìyànjú tí wọ́n á ní ẹ̀rí dà, tẹ́ máa lọ mẹ́rin wá ní Quran. Kò sí nǹkan tó fẹ́ bí èmi sọ tí wàá sọ pé ẹ̀rí inú Quran ló wà. Bá ló ṣe máa mú ẹ̀rí inú Quran láti support Quran? Ǹjẹ́ ò fẹ́ gbọ́? Jẹ́ ká wà logical in our thinking. But téèyàn bá lọ argue lórí nǹkan kan tó jẹ́ pé side kan ló mọ ọmọ the other side, argument ẹ, in fact, ó kàn máa look stupid nígbà mi ni. Nígbà tá a wà ní year one ní university, Òṣàtọ́lá, ó ní module kan tí a ṣe, wọ́n pe module yẹn ní critical academic writing. Wọ́n á ní ká kọ argumentative essay lórí nǹkan kan, topic kan. Fún àpẹẹrẹ, kan sọ pé, ah, bóyá mọ́tò Mercedes o, ó dáa ju Toyota lọ, àbí Toyota dáa ju Mercedes lọ. Tí lecturer láti sọ fún wa pé ìwọ tí o bá fẹ́ gba mark tó high, tó dẹ̀ fẹ́ jẹ́ kí a mọ̀ pé èèyàn torí ẹ̀ pé ni ẹ́ nínú argument àti submission ẹ̀ o, tó bá sọ pé Toyota dáa ju Mercedes lọ ni ìwọ fẹ́ argue lé lórí, o kàn ní mọ̀ nípa Mercedes nìkan, ẹ Toyota nìkan, o gbọ́dọ̀ mọ̀ everything nípa Mercedes náà, argument ẹ tó lè nítumọ̀, kó tó lè máa argue pé Toyota dáa ju Mercedes lọ. Òkè, o fẹ́ argue pé Toyota dáa ju Mercedes lọ, gbogbo mọ́tò tó ti lò rí láyé ẹ Toyota ni, o ò lo Mercedes rí. Báwo l'argument ẹ ṣe fẹ́ nítumọ̀? So tó bá mọ everything nípa Mercedes, ẹ̀hẹ́n, gbẹ́ni wàá máa argue. Tó bá ti ń argue, gbogbo nǹkan láyè ló ní negative, ló ní positive side ẹ̀. Wàá lè máa sọ pé okay o, ọ̀dọ́ Mercedes náà nítorí ìdí báyìí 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 ẹ, ọ̀dọ́ téèyàn bá jókòó sínú ẹ̀, ó ní comfort wà ń bẹ̀, then power steering ẹ̀, ó ní di much space kó tó lè ṣe U-turn, unlike Toyota. But nítorí ìdí wàá tún counter láti kàn jẹ́ kán mọ̀ pé, ah, Toyota ni wọ́n dìbò fún bọ́, ó mọ kankan pa Mercedes, àbí ìwọ gan ó mọ kankan pa Toyota? Mercedes nìkan ló lórí, ó dẹ̀ argue pé ó dájú Toyota lọ. Kí ló mọ pa Toyota? Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Wá wọ́n pé okay, ẹ wá argue nísìnyí pé Allah náà lọ́lọ́run, ó dẹ̀ mọ nǹkan kan nípa Ọlọ́run. Look, níbi tí mo jókòó sí, ohun tèmi mọ̀ tó dá mi lójú, kò sí mùsùlùmí tó mọ Ọlọ́run tó máa wá argue pé Allah náà ni Ọlọ́run. Kò mọ Ọlọ́run ni. Nǹkan méjì ni. Tó bá mọ Ọlọ́run, ìsídà kó máa ṣẹbọ, kó má ṣẹ̀sìn Islam mọ́, tàbí kẹ̀ kó yọ àdá, kó máa bá ẹnikẹ́ni tó bá pe Allah ní Ọlọ́run, kó máa bá jà. Àwọn gan ló yẹ kán máa bá ẹni tó bá pe Allah ní Ọlọ́run, ló yẹ kán máa bá jà. But gbogbo argument wọn, torí pé wọn ò mọ nǹkan kan nípa other side, torí pé ó yẹ kó mọ̀ wípé olórí ẹlẹ́bọ ní Yorùbá ń pè ní Ọlọ́run Elédùmarè. Olórí ẹlẹ́bọ òun ni Ọlọ́run Elédùmarè. So gẹ́gẹ́ bí ẹ̀sìn yẹn dẹ̀ ṣe tako ẹbọ tó, òtún ni wọ́n máa sọ pé Allah òun náà lọ́lọ́run Elédùmarè láyéláyé. Kò possible, torí babaláwo ò ní dáfádáfá kó sọ̀rọ̀ lọ títí títí tí kó wá sọ wípé nǹkan tó máa sọ ni pé adífá fún Òṣàtọ́lá, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fún Olówó Èkó, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fákànbí Ọlọ́ba, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó máa ṣe. Adáfá fún ms bàbá, wọ́n ní kó karálẹ̀, ẹbọ ni kó. So gbogbo nǹkan pa ẹni tí a ń pè ní Ọlọ́run Elédùmarè, ẹbọ ni. O ò mọ nǹkan kan nípa Ọlọ́run Elédùmarè, o ò mọ nǹkan kan pa Ifá, o ò mọ nǹkan kan pa ìṣẹ̀ṣe, ó dẹ̀ argue pé àwọn náà ni, òun náà ni, òun náà ni. Mo sọ pé tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ni, ẹ̀ ní ìsídà kó má ṣe èsì yẹn mọ́, kó má ṣẹbọ, tàbí kẹ̀ kí wọ́n gan máa bẹni tó bá pe Allah ní Ọlọ́run kó máa bàjá. Fún ìdí èyí lèmi ṣe máa ń kọrin wípé Allah lẹ mọ̀, ẹ ò mọ Ọlọ́run. Allah, Allah lẹ mọ̀, ẹ ò mọ Ọlọ́run. Allah lẹ mọ̀, ẹ ò mọ Ọlọ́run. Allah, Allah lẹ mọ̀, ẹ ò mọ Ọlọ́run. Lárúbáwá ló ní Allah, Yorùbá ló lọ Ọlọ́run.
Allah lẹ mọ̀, ẹ ò mọ Ọlọ́run Allah. Bóyá kẹ́ bá wa ránṣẹ́ sí ìpínlẹ̀ ọ̀rọ̀ Òrìṣàlẹ̀ kan, Benili àti 100 kan fi ata àti epo àti iyọ̀ sí kó di kó dọni tí táwọn Fúlàní máa jó sí 2025. So nǹkan pọ̀ tó yẹ ká máa sọ. It is such a shame wípé à ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí lásìkò tá a wà yìí. Ẹ fẹ́ gbé sàríà wa, ẹ takò ẹ̀sìn mi ni o, ẹ sàríà tún ni o. Mi ò kàn lè imagine ẹ. Sultan of Sokoto kí irú, ah, no, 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 nǹkan ti ṣe àwọn ọmọ káàró jíire o, to be honest, torí pé àwọn ó yẹ ká mọ̀, gbogbo ẹni tó bá nífura ó yẹ ká mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn. Wọ́n dẹ̀ ti ń desperate gan nísìn láti lè speed up nǹkan tí wọ́n ti ní lọ́kàn láti ṣe. Nǹkan kan ti trigger ẹ̀, wọ́n ti desperate. Ẹ rí i pé wọ́n kọ́kọ́ gbé bill kan tí wọ́n ní pé kán push ẹ̀ through láti pass ní house bóyá bíi 4-5 months ago, tó fail, pé kán sọ gbogbo northern àti southern Nigeria di Sharia state. Ó fail. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀dí tó fi fail. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé, ah, ta ló tiẹ̀ máa lè sọ pé òun fẹ́ lọ push irú bill bẹ́ẹ̀ láti push ẹ̀ through pé a secular state like Nigeria, ṣe rò pé ó lè pass? Kò pẹ́ lẹ́yìn ẹ̀ la gbọ́ pé wọ́n fẹ́ ṣe Sharia ní Ọ̀yọ́. Shortly before that la mọ̀ àṣírí tó tú lórí Gbádégẹṣin tí wọ́n fẹ́ fi jẹ Aláàfin of Ọ̀yọ́, táṣìírí tú tí Ṣèyí Mákindé fi gbé gbèsè tó gbé kó tó wọ́n sọ pé wọ́n tún fẹ́ gbé gba Èkìtì. So ó yẹ ká ti rí pé wọ́n desperate. Ó yẹ ká mọ̀ pé ó ní tó ń lọ kó tó múrú Sultan of Sokoto láti jáde láti sọ̀rọ̀. Such a clueless, shameless land grabber sitting on an illegitimate throne, kó máa kàn sọ fún Yorùbá pé bákan ni, kó fi just a piece of land, even if it's just 10 by 10 inches ní that geographical space called Nigeria, tó lè claim as his ancestral land, kó fi hàn wá. Wọ́n wá jáde, wọ́n sọ̀rọ̀. Ṣé rí, ó yẹ ká fura. Àwọn ọmọ károjire tán ti gba àbọ̀dé ti pọ̀ jù. Ọba Ẹdẹ tó lọ sí ọ̀dọ̀ emir ní Ìlọrin lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó yẹ kí ọmọ károjire ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ máa yẹn. Kí ló lọ ṣe ń bẹ̀? Why ní àsìkò tá a wà yìí? Ọ̀pọ̀lọpọ̀ béèrè ló yẹ ká máa béèrè. Iṣẹ́ pọ̀ nílẹ̀ fún wa láti ṣe ju ká máa sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má jẹ́ kẹ́sìn yá wa. Ṣó yẹ ká máa sọ yẹn sìn níbi tó yẹ pé n tó ti ṣe wá, ogun tó ti jà wá, ó ti pọ̀ jù, tó yẹ ká máa bẹ̀rẹ̀ sí yọra wa, ká máa yọsẹ̀ díẹ̀díẹ̀ kúrò níbẹ̀ láti pé ká lè ṣe kí ni, ká lè sún síwájú bí gbogbo aráyé ṣe ń sún síwájú. Àwa ń sọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ̀rọ̀. Look, mo ní experience kan ní Morocco about 34 years ago. Níbi náà Òṣàtọ́lá wà bíbáyìí. Mo wà ní Morocco ní bóyá bíi 5-6 months ago. Èmi àti Òṣàtọ́lá jọ ń sọ̀rọ̀. Mo wà ní station kan ní Casablanca, mo wá lọ sí Marrakesh ní train station. Mo wá ti ń wò, mo ṣáà pé ìlú yìí, mo dẹ̀ ti sọ àwọn kankan fún Òṣàtọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo wá lọ yàtọ̀ yá gbé sí fídíò kó wo ohun tí mo ń bẹ́ẹ̀ sọ. Ṣé o ti rí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ nínú train station ní Morocco rẹ o? Kí n kọ́kọ́ sọ experience mi ti 34 years ago ní Morocco. Èmi àtọmọ, I was on my way to Germany then. Èmi àtọmọ Calabar, Festus lórúkọ ẹ̀, lájọ rìn jọ yẹn ní Morocco. A ní transit. Táwọn ọmọ Morocco yìí bá ti ń bọ̀ báyìí, tán bá ti rí wa gẹ́gẹ́ bí dúdú náà, wọ́n ti máa sòde wọn tí wọ́n máa lọ́wọ́ báyìí, ẹ Muslim, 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 pé ṣé Muslim ni wá. Wọ́n máa béèrè pé country, country, pé country wo wá ní Nàìjíríà. Ah, Muslim, Muslim, pé ṣé Mùsùlùmí ni wá. Tá a bá ti ní pé ah, Èmi obviously àti Festus náà, kò sẹ́ni tó jẹ́ Muslim náà wa. Àbá ti ní no Muslim, wọ́n ìmí máa tutọ́ pẹ́, wọ́n máa tàpá, wọ́n máa ṣe báyìí, wọ́n tún máa pe àwọn èèyàn pé wá wá àwọn tí ó ń ṣe mùsùlùmí, wá wá àwọn kèfèrí o. Ah, tán máa wà aggressive gan. Èèmà nílùú wàhálà wọlé lé. Àwọn ọlọ́pàá wọn dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́ tí wọ́n dúró káàkiri. Àwọn náà kan máa gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Wọ́n á tún máa pa àwọn èèyàn wọn pé ẹ wá wá àwọn tí ò ń ṣe mùsùlùmí. Àwọn èèyàn máa sọ, àwọn group yìí náà tún yọ, àwọn náà tún ṣe the same thing. So láti gbà yẹn ni mo ti máa ń ní nínú orí mi pé wow, àwọn people wà backward gan ní Morocco. Kó yẹ pé tẹ bá kàn ti rí èèyàn dúdú àbí ẹni tí ó jẹ́ foreigner, the first thing tẹ fẹ́ mọ̀ ni pé ṣé Muslim àbí kò ṣe Muslim. Tí ó bá dé ti ń ṣe Muslim, kẹ wà aggressive, kẹ fẹ́ nà, kẹ máa tàpá, kẹ máa tutọ́, kẹ máa bú, kẹ máa irú olúwo lélẹ̀. Ká má fọ̀rọ̀ gbòṣá. Mo lọ Morocco bíi 6, 5, 6 months ago ní màá tó ṣàtọ́lára lórí fóònù. Wọ́n wà ní train station yẹn. Mo dẹ̀ ti lò bóyá bíi 5, 6 days ní Casablanca kó tó wá di pé mo fẹ́ lọ sí Marrakesh. Wọ́n á sọ fún Ṣàtọ́lá pé n tá sọ ń pa ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà rèé o. Ó jẹ́ mọ̀ pé láti gbà mo ti dé Morocco, mi ò lè believe, torí ohun tí mo experience mi ní 1994, I mean 1991 ló wà lórí mi, but mi ò tẹ́rí tó jọ. Wọ́n ti rìn jìnnà sí gbogbo yamayama yẹn. O ò tiẹ̀ rí bígbà tí mo wà ní England, mo wà ní London náà ni. In fact, mo fẹ́ mu bíà anywhere tí n bá wọ̀, mo mu bíà lọ, kò sẹ́ni. Ẹ wá wo àwọn ọ̀dọ́ ìyẹn ni mo sọ fún Ṣàtọ́lá, mo ní gbé sí fídíò kó fojú ara ẹ rí. O ò lè rí ọ̀dọ́ kankan under 35, 37 years of age kó wo ṣé ìjáàbù náà pé tán máa fi bo, tán tiẹ̀ máa bo ojú ni, kì í ṣe pé kán bo gbogbo ara o. Kò sí. Wọ́n máa wọ jeans, wọ́n á wọ T-shirt wọn ni. Àwọn tí wọ́n wá ń bojú, àwọn yẹn bóyá bíi 40s tí wọ́n ti marry, tó ti di màmá, wọ́n dẹ̀ máa ra bo ojú lásán ni. Àwọn yẹn náà dẹ̀ ju bóyá 50%. Bọ̀ pé kí n wá rí èèyàn kan tó wé òṣùká sórí àbí tó dá gbogbo ẹ̀ bólẹ̀, kò sí tó jọ. Wọ́n á wò pé ṣẹ́rí àwọn èèyàn wọ́n ti ń kónú pálapàla. Irú yẹn làwa wá wà láṣẹṣẹ wá ń sọ̀rọ̀ ẹ fẹ́ ṣe ṣàríà, ẹ̀sìn mi ni o, ẹ̀sìn kí. What is really wrong? But wọ́n ní tí náà ò bá tán aṣọ, ẹ̀jẹ̀ kò lè tán lè kánná. Ní ìwọ̀n ìgbà tí Fúlàní bá wà ní àárín wa ní orílẹ̀-èdè tán pè Nàìjíríà yẹn, kò sí tẹ́nì kankan lè ṣe sí, kò lè sí peace. Èpè kọ́ ó dẹ̀ ti torí pé àwọn ò kí ń give up lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti pé wọ́n fẹ́ Islamize. Wọ́n dẹ̀ kò sí nǹkan kan tó lè change mind wọn. So òun nínú tèmi ṣe dùn pé ètò yìí wọ́n gbé sílẹ̀. Téèyàn bá ti bú bàbá bàbá mi, ìyá ìyá mi for so many years, táwọn kan dẹ̀ jáde láti kọ̀yà láti pé káwọn náà máa sọ pé bẹ́yìn náà ṣe wà rèé, fine. O ò lè bú ìyá mi àbí bàbá mi náà kó wá sọ ìkan sọ fún mi níjọ́ wo náà ní àwọn yẹn tán ń bú ìyá yẹn, tán ń bú bàbá yẹn, wọn ṣe mùsùlùmí, ànábì tòun sàwálà sàwálà làṣàmọ̀ kan máa sọ ní after tán bá ti sọ orúkọ yẹn pé kò sọ fóun bẹ́ẹ̀, Quran tó ń sọ fóun bẹ́ẹ̀ ní kéèyàn má bẹ̀sẹ̀ ẹlẹ́sìn. Mo ní ṣé Quran gbọ́dọ̀ sọ fún ẹ pé kó má bẹ̀sẹ̀ ẹlẹ́sìn? Ìjẹ́ Yorùbá àti ọpọlọ tèmi ti sọ fún mi pé mi ò gbọ́dọ̀ bú ìyá oníyàá, mi gbọ́dọ̀ bú bàbá oní bàbá. Tó bá ti bú o rá bú tiẹ̀ padà, kò sí bó ṣe fẹ́ ṣe náà. So o expect kó bú iye èèyàn kó má bú tiẹ̀ padà. So ìwé kankan ní láti sọ fún mi, ìjẹ́ ènìyàn mi, ọmọlúwàbí mi sì sọ fún mi pé mi gbọ́dọ̀ ṣe é. So bóyá kí n dúró báyìí náà. Òṣàtọ́lá, mo ṣẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.